Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lọ lélẹ̀.
Yes, mo ń gbọ́ jàre.
Ìjàpá àti gọgọgọngọ, ó dàbí wọ́n ní issue nílé wọn, 100% wọ́n ní issue. Now Ìjàpá dẹ̀ rèé, ó mọ ẹni tó wà lábẹ́ Gistlover. Òun ló ṣe tètè lọ máa jẹ́ kó yé gọgọgọngọ pé tó bá ń ṣe yamayama, ṣé wọn pàwọn alágbé ẹ sókè, a máa tún gbé ẹ lẹ̀. Òun ló ṣe ń ṣe àtàṣe ṣọyìn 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 kí ìbẹ̀rù àti ìfòyà kó lè máa bá gọgọgọngọ, kó má bọ́ta sọ̀rọ̀ wípé ṣó ti rí sí pé Gistlover tí mò ń ká mọ́ káàkiri yìí o, òun ló máa bá mi ba tiẹ̀ jẹ́ o, àwọn followers ẹ̀, àwọn fans ẹ̀ o, wọ́n máa bully ẹ̀, torí pé ẹni tó fẹ́ ìjà parí tẹ́lẹ̀, àwọn followers yìí náà lọ fi bully ọmọkùnrin yẹn títí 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 kó tó dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Fi filẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So the same thing ló ń ṣẹlẹ̀ sí gọgọgọ́ngọ̀, tẹ́rù fi ń ba gọgọgọ́ngọ̀. The same thing ló ń ṣẹlẹ̀ sí sìn. So bó ṣe wà yẹn, ó sì máa tó stage kan, gọgọgọ́ngọ̀ ò ní lè mú mọ́ra, ó máa gather courage yẹn, ó máa wá sọ̀rọ̀.
Ṣé tí ọmọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ ti pé gbogbo wọn, they are all fake.
So fake.
But because wọ́n ní one common enemy, common enemy tẹ̀dẹ̀ wí yìí, òkè ló ń gbé.
Kò sẹ́ni tó bá wọn ṣe enemy.
Òkè ní èyí mẹ̀sán ń gbé. Lizzy Anjorin.
Yeah, Sodiq Shina ẹ̀lẹ́ o, ṣẹ wà.
Kọ́lé sí ẹ̀yin olóògùn kú. Ẹ tún wá mọ fọ́nẹ́sì jù ni pé èyí tó táyìjọ lọ ra pósí Mohbad kò ṣáà wá sí wedding, wọ́n ṣe blog ẹ̀ tàbí kọ́ blog ẹ̀.
Ah, àṣírí máa tú o.
Ṣẹ́gun èyí tí mo sọ.
Gbogbo nǹkan tó ṣètì lè fi
ìbọn lọ́rẹ́ yìí ló sọ fún bàbá Mohbad pé kó dákẹ́, kó má sọ̀rọ̀. Ìyẹn ò wá sí ti Nàìjíríà, kò wá sí ti Tantalizer, kò ṣe blog ẹ̀.
Ọlọ́run ló mọ nǹkan tó tú wọn ká.
Kò ṣe blog ẹ̀. So many people ní wọn wá, wọn kò ṣe blog wọn kí gbogbo ẹ̀ wá fọ́ lójú. Kọ́sì ẹ̀ blog tó ń to díke ká tiẹ̀ rí ná. Káwọ́ bóyá ó lẹ́mìí ẹ̀. Ẹ ọmọ ṣé ọmọ nǹkan tí wọn bá ti bá ṣe ń ṣe show yìí sìn, wọ́n wà ń bí o. Gbogbo nǹkan tá a sọ wọn wá, ẹ má wà surprise tẹ bá rí èyí tó wà pẹ̀lú ẹ̀ ní Tanzania sin àtàbùké tó má dédé lọ ń comment sọ́ndà ara wọn. Ẹ má wà surprise o. Ẹni pé tí Yèyé Mẹ́ṣọ̀ bá ṣe show, wọ́n máa ń pick correction lọ́dọ̀ Yèyé Mẹ́ṣọ̀, wọ́n sáré lọ bá àwọn èèyàn, wọ́n sáré ṣe bí all is well. Ẹ tí notice ni.
À ń rí.
Gbogbo àwọn tí Yèyé Mẹ́ṣọ̀ bá ń sọ pé ẹ ò gbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ náà kílẹ̀ tó jó, àbí Yèyé Mẹ́ṣọ̀ máa ń praise ẹ̀ being that they are friends. All of a sudden, bó ṣe gbá game yẹn, Yèyé Mẹ́ṣọ̀ á ṣe kí ni ẹni ẹlẹ́nu ya kó bàtẹ̀ sábẹ́ ó ya sá. Kí ló ṣẹlẹ̀ sí gbẹ̀yìn? Àní wọn ò ní sense. Àdótò, she's a dollar, kò ní ọpọlọ. The only ọpọlọ tó ní ni pé gbàgbàgbà kan do kán dẹ̀ fún ní kán fún lówó, kó dẹ̀ fún àwọn ọmọ, kó lọ fún àwọn ọkùnrin pé handbag, kán dẹ̀ fún àwọn yẹn náà lówó, kán lọ settle ẹ̀. Ní èyí ẹ̀, in the next 3 years she will be 50. Kò ní nǹkan kan tó lè náwó sí. Káì, Ọlọ́run má jẹ́ ṣe ayé wa o.
Àṣẹ o.
Kò ní nǹkan kan tó lè náwó sí. Ọba ní kó má ẹ mọ̀ pé ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ dàbíi pé báwo ló ṣe ń ṣe. Ó ní màánù kan ní
Wọ́n wà díẹ̀ ni o.
Ṣé mo gbà tí Yèyé Mẹ̀ṣọ́ ń lo one white car báyìí, wọ́n gbé mọ́tò yẹn lọ sí kọ̀tàǹgbà yẹn tó fi wọ gáàn kan báyìí, tá àǹtí Àríkẹ́ fi sọ pé òun fẹ́ lọ fi Yèyé Mẹ̀ṣọ́ yáwó ní kọ́múlé láńtà. Ṣé mo white car tí Yèyé Mẹ̀ṣọ́ park yẹn? Àti ọjọ́ yẹn, bọ̀dá yẹn ká sókè, ó ní bomi ní báwo ló ṣe ọkùnrin kùnrin ó ní à ṣé ọmọ iye tí ẹgbẹ́ yẹn gbà yẹn wọn ìmárì. Ó ní bomi Lizzy tí wọ́n mo náà lọ jí ní láṣàfi rẹ́rìn. Ó ṣe ọmọ yẹn tó ń ta mọ́tò yẹn, àmọ́ lèmi ò mọ̀ pa mọ́tò. Bọ̀dá yẹn gbé mọ́tò yẹn jáde, tẹ́ bá rí iye tó
Tó what?
wà nídìí mọ́tò yẹn.
Àwọn òde ní mọ́tò Mọ́tò jẹgẹjẹgẹ lọ fi ń ṣò.
Mo lọ panudé. Ẹ wá wo mọ́tò yẹn láti ìgbà yẹn, Yèyé Mẹ̀ṣọ́ ń lo àwọn ọ́dìlì. Àdótòṣì náà á mú ọlọ́pàá lọ mọ́ ọlọ́pàá ń bọ́ stop, á pààrọ̀ aṣọ fún wa ní kó máa ṣílẹ̀kùn fóun. Bàbá tó ti ṣubú tán, ẹnì kan tí ayé ìyá àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe sọ fún mi. Ó ní wàá kàn máa ṣe dẹ ẹ rí ni ó ní mọ́tò ẹ wọn bá ṣe ń ṣàwọn mọ́tò yẹn bíbá yìí ni. Ó ní keni má nìyẹn náà, ó lè máa gbé ìlú òyìnbó kó ní five, 10 cars. How you wan take do am? Ike ẹ wo sí ẹ má máa jẹ àwọn kankan wọ ẹ mọ̀ pé tíyàn bá lazy, nǹkan kékeré ló máa ń jọ ọ̀lẹ lójú. Ọ̀lẹ, nǹkan kékeré máa attract ọ̀lẹ gan. Adoto, she is mentally lazy, so little thing ó máa move ẹ̀ gan. Ò ń gbé, ó sọ fún wa pé ó wà okay, ò ń gbé ní council house, you have more than six cars.
Ó wá ń sọ fún wa pé orúkọ ẹ̀ ló gbé sí gbogbo ẹ̀. Àbà ẹ̀ ráwọn plate number yẹn ni ẹ wọn kankan wà tí pé èèyàn kàn máa wò, because ó ṣàwádìí tó fẹ́ sọ ẹrù ẹ̀ka sí lẹ ṣe máa rí i pé ó mú ọmọ inú oyún tó yẹ kó máa gbẹ̀kọ́, ó tì lọ sílé ọkọ. Báwo ni capacity ọmọ yẹn ṣe fẹ́ control pressure ní ọkọ?
Kí ló wá kàn wá?
Ìwọ ìyá gan.
Ẹlẹ́dàá ìyá ẹ̀ kó tẹ̀lé tí ìyá ẹ̀ bá ṣe dáadáa.
No, ó fi dá bí ó fi dá ní ẹ̀sìn yẹn làwa fẹ́ wò ó. Wọn pàṣẹ ilé ọkọ èyí tẹ́ ti wà lé bọ̀dá dèmí láti bí 14 years tí wọ́n ṣe introduction yìí tó ṣe tẹ̀sẹ̀ fẹ́ sílẹ̀ ọ̀pù tẹ́fi tọ́nà tẹ́fi bí ọkùnrin tẹ́fi obìnrin, ṣé bẹ́ẹ̀ náà ni sweet ló ṣe dàbí sweet and biscuit tèmi?
Bí làwà.
Ẹ̀hún náà ni náà, ṣé bẹ́ẹ̀ náà ni 14 years yẹn tó bá ní kẹ́ kọ́ nǹkan ṣẹlẹ̀ rí nǹkan kan, ẹ kàn máa sọ pé ẹ wò kò dó ọ̀dọ̀. Kò sí àwọn ìyá wa tó ń celebrate 40 years, 30 years, 35 years, they have a lot to say. Àwọn tó dẹ̀ lọ́lé ọkọ nígbà tí ọkọ ń ṣe, ká má wàá sọ ìsìn ọmọ eléyìí tó yẹ pé fame ló ń wá, ó ṣe fẹ́ blow ló ń wá, ìwọ ń wá fame, òun wá marriage. Ẹni pé two opposite sex ni wọ́n, ó fi dá ní. Yèyé Mẹ̀ṣọ́ máa ń sọ nǹkan kan pé tó bá feel pé ẹ mọ̀ pé Yèyé Mẹ̀ṣọ́ máa rì wọ́n ní kí ló fẹ́ ìbáwọn náà ti lọ ṣe tiwọn báyìí. Yèyé Mẹ̀ṣọ́ ṣe kíní registry wọn níbi field kan báyìí, wọ́n bú Yèyé Mẹ̀ṣọ́ ìgbà ń bọ́ lọ́ọ́ ti ṣe tiwọn. Ọlọ́run máa fi irú wọn lẹ̀kan tán kinní yẹn wò. So aburú tó ti ṣe fún wọn máa ṣe àdàbí rẹ pé lórí Gistlover yẹn àdótòṣì ò lọ́wọ́ sí ní ọmọ ẹ̀ ò ní rí elénìí. Ah, I love God. Ìyàwó àbókí, welcome. Àbókí mẹsúyà onífìlà sọnù, ọlọ́run tó bá wá tọ̀pù ẹ̀ tọwọ́ bọbẹ̀ lọ́ba ràn ìyá ẹ̀ wá ṣẹnu bí ìgbẹ́ pẹ̀tẹ̀ àwọn òṣì àwọn rádaràda. Ariwo dẹ̀ ti tán báyìí. Ẹjọ́, what next? Wọ́n máa ṣe rándanrandan, wọ́n máa fẹnu ìṣó. Warriors, ẹ jí, ẹ má sùn. Tó bá fi ẹ kí ẹnu ìṣọ́gán bá sọ anything tí yèé mẹ́ṣọ̀ page ẹ̀ is good this time around. Kò sọ̀rọ̀ pé ẹ filẹ̀ yèé mẹ́ṣọ̀, ẹjọ́ ẹ sún sẹ́yìn mọ̀ pàápàá yín sọ̀rọ̀ lè yèé mẹ́ṣọ̀, ẹjọ́ ẹ sún sẹ́yìn. No retreat, no surrender. Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ojú fún ojú ni. Ó gbé wèrè, ó máa collect wèrè ni. Ẹbí gbọ́n ṣe dákẹ́ lórí Facebook bẹ́ẹ̀ tó wà ní burial ground ọ̀run yín o. Bẹ́ẹ̀ sunre, bẹ́ẹ̀ sunre, wàhálà tí ń nìyẹn tí wàá ní pé alákànkẹ́ wa búrò gbọdọ̀ lọ́rùn. Zimama, thank you. All warriors, all warriors. Ẹnì láwọn warriors tó jáde ní bíi 3 days ẹjọ Zimama tí wọ́n fún wa, tí wọ́n fún wọn lábẹ́rẹ́ ni.
Ah, èmi
Àwọn warriors tó jáde lẹ́nu ọjọ́ 3 yìí.
No, ṣe rí àwọn warriors yẹn náà, no, àwọn wọ́n wà, àwọn náà ló wà síbẹ̀síbẹ̀, but wọ́n kàn ń wò pé ẹ mọ̀, ṣe rí gbogbo nǹkan ló ní àsìkò àti wákàtí.
Wọ́n tún wá lọ mú
Ọlọ́run kọ́ lèmi gẹ́gẹ́ bí sábàbí ni, kì í ṣe pé tí n bá sọ tọ̀ bá ṣe ń kọ́. So àsìkò ti tó náà ní iṣẹ́ mọ̀. Wọ́n ní tẹ́gùn ò bá tí débi kò ṣetán àti yọ. Gbogbo wọn náà ti rí. So wọ́n kàn ń wá èèyàn tó máa ta wọ́n lólobó. Ó dàbí kéèyàn wọn àkọsọ pé ó rí pé kíní yẹn ò dẹ̀ ṣe náà tó ẹni iye ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá ṣí, iye ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá ṣí sí, ó dẹ̀ kì í ṣe kíní tó tọ̀.
Ṣẹ́tì ẹ̀ ní alábòsí ni mí yẹn. Ṣẹ́rí alábòsí ni mí, Crucial TV, Ìyábọ̀ Pọ̀mọlẹ́kúnjayé, Àdótòṣì kìíní kan, a lot of the àti No Nonsense Blog, gbogbo wọn connection yẹn wá wà. Ṣẹ́gun Bántẹ́fà, a lot mi lè máa dárúkọ kan. Ṣẹ́rí ìṣẹ̀dá tán bá mú àwọn wá àwọn tó wá comment, ẹ máa gbọ́ ẹ ọmọ ọlọ́mọ mo náà bolo burúkú ni. Kí ló ń jẹ́ ọmọ ọlọ́mọ? Èyí mẹ̀ṣọ́ ńkọ́? Mo sọ fún wọn mo ní the moment Yèyé Mẹ̀ṣọ́ got married, they been attacking her today.
Ẹrú ẹlẹ́rú ni Yèyé Mẹ̀ṣọ́. Ẹ wọ́n á sọ pé ó fọkọ sínwín, wọ́n ló fọkọ sínwín.
Èmi tẹ́mi bá comment, èmi ò ń block wọn, máa dúró. Bójú òru ni mo ọlọ́ṣèlú òyìnbó mo wà, bójú òru mo lajú tí mo lọ tí mo gbọ́ ọmọ wà ń biṣẹ́, òru ni máa ń reply so that èpè yẹn ó jí báyìí wọn ó máa wọnú ìṣẹ̀dá ẹ̀ ni. Ẹ̀yin ẹ tẹ blogging and all that, ẹ bá tẹ tó wá bí emẹ́ṣọ, ẹ fún lépè kẹ́ tó block ẹ̀ dànù. Kí ló wá wá fún?
Kò gbọ́dọ̀ dúró. Ẹ tó bá nídìí owó data, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. Let me know your blog, màá fún yín, màá fún yín lówó, màá fún yín lówó.
Thank you so much. God bless you. Ẹ ṣé, àdúpẹ́.
Yes.
Ẹ pé Yèyé Mẹ́ṣọ̀gùn ò jáde wá máa defend.
Máa jáde defend nígbà táwọn warriors ti already ṣe. Àwọn warriors ò ń ṣe tẹ́lẹ̀ lọ ṣe ń ṣe táwọn tó ń ṣe tó pé kò sẹ́ni kankan, kò sọ́lọ́ nísìnyí, warriors ti mount.
Wọ́n ti
Ẹ ṣùrùbọ wọn, ẹ kó sí wọn ní homú, ẹ kó sí homú wọn, ẹ ràn wọ́n lọ́pọlọ.
Ẹ lọ sí àbókí warriors, ẹ lọ follow.
Èmi gan ti ní fake profile sìn, kò sẹ́ni tó mọ fake profile mi, máa àjọ máa dínra wa gbẹ ni.
Tí fọ́tò àbókí wà yẹ́ ẹ̀ wà ń bẹ̀ tó ń rẹ́rìn bí ẹni tó gbé sínú frame. Ẹ lọ mú ẹ̀gbọ́n ọkọ ẹ̀ tó ugly, tó ugly tìyẹn, ẹ lọ kó gbogbo wọn. Ẹ follow àwọn blogger Tanzania.
Mo ti ní fake profile sìn. Èmi kan ti ní fake profile.
Ẹ bá wá wọn bí kẹ gbọ́ sí bí kẹ gbàgbó.
A máa dínra wa gbẹ́.
Dìde, ẹ lọ báyìí gbogbo wọn jẹ́.
Ẹ ṣe jàre kọ́là, ẹ jẹ́ àgbé call, ẹ jẹ́ àgbé call ẹlòmíì. Ẹ ṣe ìyá mi. Bàbá yìí ti ń pè tipẹ́. Ẹ bá wa lò, ẹ bá wa lò ó kọ́tẹ́ fi ń gbọ́ wa mà sà.
Okay. Hello.
À ń gbọ́ yín o.
Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run àlùbáríkà.
Àwa nu.
Èmi ò kí ń ṣe ẹni, mi kì í ṣe Facebook kìíní kan, but I just love Lizzy. Mi mọ nǹkan tí lady yẹn, mi mọ mi ò mọ rí o, mi ò rí rí o.
Ọkàn mi ti
I just love her nítorí pé kì í ṣe alápá má ṣiṣẹ́. Ó ń ṣe iṣẹ́ to the core. Ọlọ́run ò dẹ̀ wá ní jẹ́ kó jábọ́.
Àṣẹ o.
Ṣé ní gbogbo èyí tí wọ́n ń ṣe lórí Facebook tí wọ́n ń bu lọ́tún, bàbá Barrister ó ń kọrin kan, I'm 68 years, so mo mọ̀ wọn bára mi. Nkọjá ara mi bí àgbàlagbà. No. But kíní kan tí mo fẹ́ kó yé Lizzy ni pé òkìkí tó ní kò tí ì tó kó jẹ́ kó máa bá òun wà míì sí, kó máa pariwo ẹ̀, kókìkí ẹ̀ máa gòkè. Tó wọn bá pariwo Lizzy, òkìkí ẹ̀ ò lè gòkè o. Ẹ jẹ́ kó máa pariwo ẹ̀, kókìkí ẹ̀ máa gòkè. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀dákẹ́dá tó bá sọ pé òun fẹ́ dárí sọ ọmọ tí wọ́n ń pè ní Florida, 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 gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ nawọ́ sí ọmọ yẹn, wọ́n ti ń nawọ́ sí látijọ́ tó ti délé ayé. Lẹ́nìkan ti láfi tóun bá pa á, ìjọ́ 7 lòun máa fi gbàdúrà. Ẹni tó fẹ́ gbàdúrà ìjọ́ 7, ó padà lọ ṣẹ̀wọ̀n ọdún kan. But ẹnikẹ́ni tó bá tún dárí sọ ọmọ yẹn, bí Ọlọ́run ṣe sọ pé òun á fi ẹ̀mí onítọ̀hún, òun máa fi ṣèrà padà fún Florida ni, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Torí ẹ lè máa bully èèyàn, kẹ́ni kó má sọ̀rọ̀, kẹ́ni kó dákẹ́, kẹ́ni kó kí lọmọbìnrin yìí ṣe fún wọn náà.
Àṣẹ o. Èmi ò tiẹ̀ rí rẹ́rìn.
Mi ò mọ Lizzy rí, mi ò bá Lizzy sọ̀rọ̀ rí, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú social media, but why èpè ẹ bully ẹni yẹn ní lára? Kí ló dé? Kí ló ṣe náà?
Àwọn ọlọ́mọ padà kú di.
Gbogbo ẹ̀yin tẹ̀jẹ̀ ní lára lẹ̀ ń jẹ nínú oògùn ẹ̀, gbogbo yín lẹ ti jẹ nínú owó ẹ̀. Why? Why? Ẹ tún wá mú ọmọ, that innocent pretty girl, ẹ dẹ̀ ní ọmọ yẹn lára, ẹ dẹ̀ ń ṣépè fún, ẹ dẹ̀ ń ṣépè fún ẹni kó wá má dá. Ta ló máa ṣépè fún ọmọ ẹ̀ tínú ẹ̀ máa dùn náà? Why? Àwọn tó tún jẹ́ àgbàlagbà, àwọn àgbàlagbà òpònú, àwọn àgbàlagbà idiot tí tó yẹ kán mọ́gbọ́jútùú sínú nǹkan tó yẹ pé àwọn gangan torí àti jẹ, torí olè, ojú kòkòrò, ìgbẹ́wọ̀ bí àgbàyà, àwọn àgbà tí wọ́n gbọ́dọ̀ rí láwùjọ. Why? Ọlọ́run máa vindicate Lizzy, ó máa gòkè ní lágbára Ọlọ́run. Èmi ò mọ rí o, ṣùgbọ́n ó máa gòkè ní agbára ti Ọlọ́run.
Àṣẹ o.
Kò ní jábọ́ báyìí òwú kan ṣe tó, kò ní jábọ́ ní agbára Ọlọ́run Olódùmarè, kò ní jábọ́.
Àṣẹ o.
Ẹ̀sìnkẹ́sìn tó bá ń sìn, ìpè ẹ̀ máa pe lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Òtítọ́ ló gbé wá, ṣùgbọ́n kó máa rántí pé ayé kò tọ́, ayé kò títọ́, wọn ò fi òtítọ́, ibi irọ́ ni gbogbo wọn wà. Ibi irọ́ ni gbogbo wọn wà, ṣùgbọ́n kóun carry on láti gbé òtítọ́ yẹn dání o. Psalm 37 sọ bẹ́ẹ̀. Òtítọ́ yẹn ni kó gbé dání, kó fi wọ́n lẹ̀. Ìgbà kúkúrú náà ní, ìgbà díẹ̀ ló kù wọ́n kù, ìgbà díẹ̀, ìgbà díẹ̀. Ẹ máa ṣe program yìí lọ. Ọlọ́run máa wà pẹ̀lú Lizzy o. Ọlọ́run dẹ̀ máa wà pẹ̀lú ọmọ ẹ̀, pẹ̀lú ọkọ ẹ̀. Ọkọ tó fẹ́ yẹn ní ìṣòro ayé wọn, ó dẹ̀ máa jẹ́ ìṣòro ayé wọn till the end of their life, torí kò ra nǹkan kan nínú gbá wọn.
Àṣẹ o.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, Lizzy o. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. Ó ti ga, ó ò ní wálẹ̀.
Àṣẹ o.
Jésù Olúwa wa.
Àṣẹ o. Mo ń bọ̀ o. Mo ń bọ̀.
Ẹnìkan ní kí n play, help me to play this music for Lizzy. Irú orin wo nìyẹn? Ń bọ̀ nà. Ok, ṣẹ́yìn lẹ kọ́ fún wọn ni? Ṣé ẹ̀yin lẹ ṣe orin yẹn fún wọn? Ẹni tó ní kì í ṣe orin fún wọn. Tó bá yẹ pé ẹ sanwó orin yẹn fún wọn, màá play ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn kan ló ní orin yẹn tẹ́ni kí n play, mi ní lè play ẹ̀. Ẹ má yẹ kó fún mi copyright o.
Hello ma.
Ẹ kálẹ́ o.
Ẹ kọ́ lẹ́sìn mama.
Ẹ kálẹ́ o.
Hello.
À ń gbọ́ yín o.
Hello zi.
À ń gbọ́ yín.
Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ mà ní. Nàìjíríà làwa wà ṣá, ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ kú ètò mà.
Àwa nìyẹn.
Ẹ kú ìdúró sí àlájá mà, Ọlọ́run dúró sí ẹ̀yin náà.
Ọlọ́run á dúró àṣẹ o.
Ẹ wò àwọn pípù yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ọmọ èèyàn tí Yèyé Mẹ́sàn jẹ́ ni. Ọmọ èèyàn tí wúmà yẹn jẹ́, àwa gan rí wúmà yẹn, àmọ́ èèyàn tó jẹ́. Bí ẹni tẹ́ ṣe ṣóòfù láàrọ̀, òun gan mọ owó èèyàn tí Yèyé Mẹ́sàn jẹ́, ṣóye yín? For the first time tá a máa rí, a mọ̀ pé igi ńlá ni wúmà yẹn. Àwọn ẹgbẹ́ ẹ̀ dẹ̀ strong gan. Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tẹ́ni yìí sọ gan ló máa mú mi rántí sàn nǹkan kan sìn. Mo ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín. Ṣé network yín ò pick ni?
Yèyé Mẹ́sàn tẹ̀ ń rí yẹn mà, èèyàn ńlá ni wúmà yẹn, ò ṣèyàn lásán. Àwọn people yẹn ò bẹ̀rù orí ara wọn. Tèmi ló ń rí o, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la. Nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ni ló ń rò ọ̀rọ̀ ọjọ́ ọ̀la, ọmọ kan tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa, àwọn ọmọ wọn lọ́la. Ṣé ń gbọ́ mà?
A wà pẹ̀lú yín.
Tèmi lọ́rùn ọ̀rọ̀ kan tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ wọn lọ́la. Ẹ̀rù wọn dé, ẹ̀rù àwọn people yẹn, in fact, ọmọ orí ìṣẹ̀dá tí woman ìgbé wáyé. Pẹ́pẹ́ bá mọ orú ìṣẹ̀dá tí woman ìgbé wáyé rè, kò ń ṣe woman yẹn, kò ń ṣèyàn tó yẹ kó a máa sọ̀rọ̀ sí ẹnìyà, kò ń ṣèyàn tó a máa bú. Ẹlẹ́dàá àwọn woman yèyé mẹ́sàn-án, ẹlẹ́dàá fẹ́ bínú, ẹlẹ́dàá fẹ́ jà. Àwọn ẹgbẹ́ ń bínú gan. Àwọn ẹgbẹ́ ń bínú. Kọ́ fi woman yẹn lọ́rùn sílẹ̀. Kọ́ fi woman yẹn lọ́rùn sílẹ̀. Kí ló dé? Ṣógun láyé ni? Lizzy ń bí Lizzy lọ́tún, Lizzy ló sì, Lizzy ló sì. Kí ló dé? Ṣógun láyé? Kọ́ fi woman yẹn lọ́rùn sílẹ̀. Ṣọ́ọ̀ fọ́kọ ló fọ́kọ ni. Nǹkan tó ń pẹlẹ lẹ́nu lẹ́kùn òun láláyọ̀ tí wọ́n fi ń ṣèlè òun làwọn fi ló gbé owó sórí tébù fún wọn. Kọ́ fi woman yìí lọ́rùn sílẹ̀. Ẹ ṣé máa bẹ́tò yín lọ mà.
Ẹ ṣé jàre.
Yes ma, ẹ ṣé mà.
Yeah. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kan kí tó gbé kọ̀lọ̀ ẹlòmíì. Ọ̀rọ̀ tí woman yìí sọ ló fẹ́ jẹ́ kí n rántí. Ará òkè ọ̀hún tí mo ṣe ṣóò fún láàárọ̀ yìí tó wá fún mi, tó lé mi, mo wá parọ́ mọ́ òun lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ kí n ṣàṣírí fún yín. Ṣẹ́rẹ́ mi zì tẹ̀ ń wò yìí, èmi ò kí ń parọ́ mọ́yàn o. Ọlọ́run lẹ́dùnmarè, mi ò dẹ̀ mọ àràbúrà fún yàn lórí social media yìí. Tí n bá mọ àràbúrà fún yàn, ah, èmi gan bóyá Olúwa ti lọ gan bọ̀, torí pé àmọ́ rọ́pa mọ́yàn, àmọ́ àràbúrà fún yàn, òun ló gbé wá débi tá a dé yìí. Ṣọ́rọ̀ mi yé yín? Nígbà tí ará òkè ọ̀hún tó betray Yèyé Mẹ̀ṣọ́, tí mo sọ fún pé ẹ má jẹ́ kó jọ yín lójú, ó betray ọ̀gá ẹ̀ Bàbá Ìjẹ̀ṣà, wípé Bàbá Ìjẹ̀ṣà padà ṣépè fún ni. Bàbá Ìjẹ̀ṣà ó ṣépè fún ni. Ọlọ́run Elédùmarè, mi ò parọ́ mọ́ o. Ẹlẹ́dàá ẹ̀ ń wò mí. Tí n bá parọ́ mọ́, kẹ́lẹ́dàá ẹ̀ dá fún mi. Ó bọ̀tà Ṣẹ́gun bá tẹ́fà, bóyá volume yín ò dáa, àwọn èèyàn ń gbọ́ mi. Ẹ jẹ́ kí n wò. Àṣebí voice mi mò ń gbọ́ yìí. Ó bọ̀tà, ó lè mi ń parọ́. Ẹni kí ló ṣe ní last week? Last week ó lọ sí prison níbi tí Bàbá Ìjẹ̀ṣà wà. Ẹ̀ ń gbọ́ o. Ó lọ prison ní last week. Ó mú èèyàn kan dání láti lọ bẹ Ìjẹ̀ṣà. Nígbà tó débẹ̀, tẹnìkan wà bí ìgbà tẹ fẹ́ kí n block. Ok, mo ti block. Èmi ò rí.
Gbẹ̀ngà Ọlá no, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ má sọ pé kó slide. Ó parọ́ mọ́ mi. Ṣẹ́rí tèmi bá máa tèmi èèyàn lè máa ṣe ṣòfún mi lọ ẹ̀kọ̀ọ̀kan tí n bá ní evidence ẹ̀ máa mú wá fún yín. Nígbà tó lọ last week, ó lọ sí prison tí bàbá Ìjẹ̀ṣà wà. Ó fẹ́ lọ bẹ Ìjẹ̀ṣà. Ẹ̀hẹ́, tí n bá parọ́ mọ́, tí n bá parọ́ mọ́, kí ẹlẹ́dàá ẹ̀ kó dá fún mi. Ṣùgbọ́n tí mi bá parọ́ mọ́, ẹlẹ́dàá mi máa dá fún. Last week, ó lọ sí prison níbi tí bàbá Ìjẹ̀ṣà wà. Ṣé mo pé tẹ́ bá fẹ́ lọ kẹ́ni tó wà ní prison, ìgbà tí mo fẹ́ lọ kí Ìjẹ̀ṣà ní prison, wọ́n sọ fún wọn pé Ìjẹ̀ṣà ẹ lálejò. Zimama ni wọ́n ní tayọ̀tayọ̀, wọ́n ní kí n wọlé, mo lọ kí wọn. Last week, nígbà tó lọ síbẹ̀ ní last week, ó lọ síbẹ̀ o, bóyá ó fẹ́ lọ bí ìmọ̀kan tó fẹ́ lọ ṣe láti wá fi debunk mi. Ó wá lọ síbẹ̀ last week. Ẹni kó bọ̀tà tí má parọ́. Ó fẹ́ lọ bẹ Ìjẹ̀ṣà ní prison wípé kó má bínú, àṣìṣe ni, kó dáríjì òun. Ìgbà tó sọ fún Ìjẹ̀ṣà pé ọmọbìnrin yẹn béèrè ẹ̀, Ìjẹ̀ṣà ní kó má jẹ́ kó wọlé. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ó fẹ́ bẹ́ẹ̀bẹ̀ pa, ó bí àwọn wọ́dà yẹn kó jẹ́ kó wọlé. Wọ́n ní it's not allowed, wọ́n ò jẹ́ kó wọlé. Ìjẹ̀ṣà wípé he doesn't want to see you. Ṣó ti yé yín? Bóyá ó fẹ́ lọ ṣẹ̀ṣẹ̀ wá make friendship pẹ̀lú ọ̀gá ẹ̀. Ìjẹ̀ṣà lòun ò fẹ́ rí láyé láyé, òun ò fẹ́ rí. Ìjẹ̀ṣà ò fẹ́ rí. Ìjẹ̀ṣà ní kò gbọ́dọ̀ wọlé. Ọlọ́run, tí n bá parọ́, tí n bá parọ́, kẹ́lẹ́dà ẹ̀dá fún mi. Tí n bá parọ́, kẹ́lẹ́dà ẹ̀ fìyà jẹ mí. Wọn ò jẹ́ kó rí, wọn ò jẹ́. Ìjẹ̀ṣà ní kó má rí òun. Wọ́n dá dúró sí prison yẹn pé kó ó padà ní ó kángára ẹ̀ padà. Ṣẹtìrí sìn, ṣẹtìrí, mi ò parọ́ mọ́. Ó lè bọ́ta kó wá parọ́ pé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run Elédùmarè. She is taking show for me right now. Ah, ẹ filẹ̀, èmi ti debunk irọ́ ẹ̀. Ó lọ prison ní last week láti lọ rí Ìjẹ̀ṣà, láti lọ bẹ̀bẹ̀. Ó ní forgiveness lòun bá wá. Ó sọ bẹ́ẹ̀ fáwọn wọ́dà yẹn. Ó sọ fáwọn wọ́dà yẹn, ó ní forgiveness lòun bá wá. Mo lè pe èèyàn kan o, living witness o, tó máa sọ fún yín, tí máa gbé wọn sórí fóònù o. Ṣùgbọ́n tá a bá ṣe, wọ́n máa sọ pé stage call, stage call. Living witness débi pé àwọn ènìyàn ní really wọn ni ẹ wọn ò fẹ́ rí. Oníkan jọ pé òun fẹ́ tọrọ àforíjì. Ó sọ bẹ́ẹ̀, ó lóun fẹ́ tọrọ àforíjì fún bàbá lọ́wọ́ bàbá Ìjẹ̀ṣà wípé àṣìṣe ni, àṣìṣe ni. Motive tó fi wá lọ síbẹ̀, èmi ò mọ̀ bóyá ó fẹ́ fi score point. Ó believe pé Ìjẹ̀ṣà máa jẹ́ kó òun wá so that a lè fi wá ṣe show fún mi pé ẹ ṣe bí ọ̀gá mi tó sọ pé mi ò kí leléyìí, ṣe bóun lápadà sọ̀rọ̀ yìí, nítorí pé ó fẹ́ wá fi èmi pa, ó fẹ́ wá debunk irọ́ mi, òun ló ṣe gbé ìgbésẹ̀ yẹn. Bóyá Ìjẹ̀ṣà dẹ̀ ti mọ̀, because Ìjẹ̀ṣà ṣépè fún ni o. Ìjẹ̀ṣà gégùn fún pé òun ò fẹ́ rí Ìjẹ̀ṣà. Ìjọ tí Ìjẹ̀ṣà gégùn fún, Ìjẹ̀ṣà sunkún ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, Ìjẹ̀ṣà ò fún mi ₦1 rí láyé ẹ̀. Wọ́n kọ́bọ̀ Ìjẹ̀ṣà mi ò jẹ́ rí láyé ẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tèmi, tó bá sì ń dárúkọ Zimama létí Ìjẹ̀ṣà, àdúrà ló máa ṣe fún mi. Mi ò ṣọmọṣẹ́ bàbá Ìjẹ̀ṣà. Oore lèmi ṣe fún Ìjẹ̀ṣà. Gbogbo agbára mi dẹ̀ ni mo fi ṣe nínú òfin, nínú ìlà mi ìgbà wọn kọ̀bọ̀ àti lọ́wọ́ àwọn ẹbí Ìjẹ̀ṣà. Ṣọ́rọ̀ mi yé yín? So ìgbà tí àṣírí yẹn tún sọ́wọ́ Ìjẹ̀ṣà ní Ìjẹ̀ṣà gégùn fún Ìjẹ̀ṣà gégùn fún. Ó record ọ̀gá ẹ̀ ni, ó record ọ̀gá ẹ̀, ó record bàbá Ìjẹ̀ṣà tó lọ gbé fún àwọn tó rún lẹ́wọ̀n. Ṣọ́rọ̀ mi yé yín? So torí pé mi ti wá látijọ́ yẹn, kò wá lọ rí ọ̀gá ẹ̀ prison o, kò lọ rí o, but torí pé ó fẹ́ debunk mi, ó fẹ́ debunk, ó fẹ́ wá parọ́. I don't know why people lies. If you do show for me, you talk through about me, nobody will beat me. It's regard. I will look away. Fine, I may feel guilty because you already cast me, but I don't know why you want to lie. Why should I lie on you? For what? Kí ló fẹ́ fẹ́ mi? You don't understand? Because she's part of them that set Ìjẹ̀ṣà up. Ìyábọ̀ Pọmọlẹ́kúnjayé said, "Imagine celebrating your boss enemy." No, she recorded Ìjẹ̀ṣà nínú cell, nínú cell. She recorded him and give it To those people that want to send him to jail. She recorded Ìjẹ̀ṣà plan. Plan ni wọn. Ká ní kò record, ẹ mọ̀, ó dàbí káwọn, ó dàbí nsìn kí n lọ sọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́, kí wọ́n máa record wọn, kí n lọ gbé fún àwọn àdótòṣì. Ẹ get, kí n record Yèyé Mẹ̀ṣọ́, kí n lọ sọ́dọ̀ wọn, kí wọ́n á record wọn gbogbo nǹkan bóyá kí Yèyé Mẹ̀ṣọ́ ń sìn kán confide inú mi, kí wọ́n á record gbogbo plan wọn, gbogbo nǹkan tó fẹ́ ṣe, bóyá wọ́n lọ sí kóòtù ní, gbogbo ìgbésẹ̀ tó fẹ́ gbé àti lọ́ọ̀yà wọn àti gbogbo ẹ̀, kí wọ́n á record ẹ̀, kí wọ́n á lọ gbé fún àwọn àdótòṣì pé ẹ wá o, Yèyé Mẹ̀ṣọ́ o, bó ṣe fẹ́ rìn ní kóòtù, kóòtù tó ń lọ nìyẹn o, ìrìn ìgbésẹ̀ báyìí ló fẹ́ gbé o, àwọn lọ́ọ̀yà wọn, àwọn nǹkan tó ń plan rèé o, voice note wọn rèé o. Nǹkan tó ṣe fún Jẹ̀ṣà nìyẹn. Jẹ̀ṣà sunkún níjọ́ tó gégùn fún. Jẹ̀ṣà gégùn fún, lòun ò fẹ́ rí mọ́ láyé òun, tóun máa fi kú, tóun bá kú lẹ́ni òun lòun ò fẹ́ rí ń bẹ̀. So látijọ́ yẹn kò dẹ̀ lọ síbẹ̀, látijọ́ yẹn kò lọ sọ́dọ̀ wọn. Òun náà ti sá because ìtìjú ni àwọn family Ìjẹ̀ṣà gan wọn fẹ́ rí sójú. So ó wá lọ síbẹ̀ last week, ó ra nǹkan dání, ó ra kolokolo dání, ó ra kolokolo dání, ó wá lọ síbẹ̀ last week. Wọ́n léwèrè padà ní ẹnu ọ̀nà prison ni o. Ó fẹ́ bẹ̀bẹ̀ pa, ó fẹ́ bẹ̀bẹ̀ pa, ẹjọ́ ẹ jẹ́ kó òun rí ọ̀gá òun, òun fẹ́ wá bẹ̀bẹ̀ ni, òun fẹ́ wá tọrọ àforíjì. Nǹkan tó sọ fún wọn last week nìyẹn o. Nǹkan tó sọ fún wọn, àbí kí n pe àbúrò Ìjẹ̀ṣà kí n gbé wọlé ni? Mò ń bọ̀ náà, jẹ́ nípa àbúrò bàbá Ìjẹ̀ṣà. Ẹ ṣáà dá voice ẹ mọ̀. Àbúrò bàbá Ìjẹ̀ṣà tó ń parọ́ mọ́ èmi pé mi bá sùn nìyẹn o. Ẹ ṣáà dúró, máa pe àbúrò bàbá Ìjẹ̀ṣà ń sìn. That man is a married man o. Kẹ́lẹ́ bá mọ̀ pọ̀ ọmọ burúkú yẹn, ó ní mission. Ó ti already rán ẹ̀gbọ́n lọ sẹ́wọ̀n, ó fẹ́ mú àbúrò, ó fẹ́ da wedding ẹ̀rú, ó fẹ́ da ilé àtọ̀nà ẹ̀rú. Irú yẹn ló wá padà bọ́ta pé Lizzy Anjorin like fọ́tò òun, like fídíò òun. Mo á lọ rá àwọn warriors kan, wọ́n send ẹ̀ sí mi ni o. Gbogbo ẹ̀yin warriors tí mo rí tẹ́ ló ń kọ "Welcome back, don't be angry, we love." Mo ti fojú méjì ru ẹ̀yin náà, ẹ̀yin náà bàlàbúlù ní. Gbogbo ẹ̀yin warriors tí mo rí lórí page ẹ̀, after tó ti bú yín pé ẹ̀yin olòṣì tẹ́ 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 unfollow òun, after tó bú yín, tó ṣépè fún yín láì ṣe ọmọ ọsàn, ẹ̀yin kan pera yín warriors, ẹ̀yin ò tẹ̀ ṣe warrior original. Á dá àwọn original mọ̀, á dá àwọn fake mọ̀. Àwọn original, wọn kì í kó ìbí wọn jẹ. Original warrior, wọn ní jẹ wọn ọ̀tá, wọn ò ní jóúnjẹ ọ̀tá. So ìyẹn ṣò pé tó bá dọ̀la tí gbé pósí bá padà ṣe update pé ẹ Lizzy Anjorin, don't be angry, forgive me, I'm back, ẹ máa sáré lọ sórí page, ẹ máa lọ máa comment pé "Welcome back, we forgive." Ah ah, ìkànjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ o. Gbogbo ẹ̀yin warriors kan tí mo rí comment yín lórí kinní ẹ̀, mo dá yín mọ̀. Ẹ̀yin oṣù original warriors, you are fake warriors. Mo ń bọ̀, ẹ jẹ́ ìpàbúrò bàbá Ìjẹ̀ṣà. Mo ń bọ̀, àwọn ni mo ń pè. Iṣẹ́ tìrí, mo ń bọ̀. Ẹ bàbá ṣe wà, mo mọ̀ ṣe lè sọ̀rọ̀ mi tẹ́wà, mo wà lórí live chat o. Ẹ wà níbi iṣẹ́. Ah, ṣe lè sọ̀rọ̀, ṣe lè sọ̀rọ̀ ló mo fẹ́ gbé yín wá sàn line, mo fẹ́ jẹ́ bá mi debunk irọ́ kan ni. Ẹ arábìnrin kan tó bá ẹ̀gbọ́n yín ṣiṣẹ́ ni, ẹ ní sọ̀rọ̀, ṣe lè sáré bá mi bó tẹ̀ ju ìṣẹ́jú kan. Ẹ jẹ́ ń gbé yín sí speaker, ẹ jẹ́ ń fi the other phone mi pè yín ọ̀nà. Ẹ má wọlé, ẹ jẹ́ ń gbé yín sí speaker. Ṣé lè loud báyìí? Ẹ sọ hello.
Hello.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín o. Àbúrò bàbá Ìjẹ̀ṣà ló ń sọ̀rọ̀ o. Kí lorúkọ yín, bàbá mi?
Orúkọ tèmi ni Akínbọ̀wálé James Omiyinka.
Ẹ̀hẹ́n, ẹ ti gbọ́ surname yẹn ń sìn, Omiyinka. Ọmọọṣẹ́ bàbá Ìjẹ̀ṣà ló bọ̀ta ló ní èmi jí owó bàbá Ìjẹ̀ṣà, pé owó bàbá Ìjẹ̀ṣà lèmi fi ń ṣararin dín, owó bàbá Ìjẹ̀ṣà lèmi fi ń jẹun, owó bàbá Ìjẹ̀ṣà lèmi fi ń ṣe oríṣiríṣi, pé mo jalè ọ̀gá yín, pé ẹ̀gbọ́n yín padà ṣépè fún mi ni. Ẹ gbọ́, ṣé tòótọ́ ni?
Ta ló sọ bẹ́ẹ̀?
Ọmọbìnrin kan tí ó bá Ìjẹ̀ṣà jí ṣiṣẹ́, tí Ìjẹ̀ṣà ṣàlàyé pé ó betray àwọn, pé ó record voice note àwọn, ó lọ gbé fáwọn tó fẹ́ràn àwọn lọ sẹ́wọ̀n, tó fi ṣépè fún pé àwọn ò fẹ́ rí.
Wẹ́, níwọ̀nba nǹkan kékeré tèmi mọ̀ nípa ọ̀rọ̀ sọ̀rọ̀.